Mo ṣe ẹ̀là bọrú, mo ṣe ẹ̀là bọyè, mo ṣe ẹ̀là bọ ṣíṣẹ. Orúkọ mi ni Oríyọmí Adétiléwá. Mo jẹ́ ọmọ tí wọ́n bí láti ìdílé Mùsùlùmí, àmọ́ láti bí ọdún 10 sí 12 mi ò ṣe ẹ̀sìn kankan nítorí pé mi ò kàn believe, mi ò gbàgbọ́ nù kankan. I was an atheist. Àmọ́ ní báyìí mo ti padà sínú ìṣẹ̀ṣe o. Ìṣẹ̀ṣe làgbà. Wọ́n dẹ̀ ní àgbà tí ò bínú, òun lọmọ ẹ̀ ń pọ̀ sí. Mo ti kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́, mo rí pé ìṣẹ̀ṣe làgbà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin àti jákèjádò South West nípa ọ̀rọ̀ ẹ̀sìn, mo rí bí àwọn oníṣẹ̀ṣe ṣe ń fọwọ́ wọ́nú tí wọ́n ò bínú, nítorí pé àgbà yẹn gan-an tí wọ́n pè wọ́n pé ìṣẹ̀ṣe làgbà, wọ́n ń ṣiṣẹ́ àgbà lóòótọ́. Fún èmi àtàwọn ìdílé mi, kò ń ṣe èmi nìkan o, àti ìdílé mi, látàkókò yìí lọ, mo ti padà sínú ìṣẹ̀ṣe o. Ìṣẹ̀ṣe làgbà. Mi ò ní fi ọwọ́ òsì júwe ilé bàbá tó bí mi lọ́mọ. I'm back to ìṣẹ̀ṣe 100%. Yes.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.